Àdàbà tí ò lè fò mọ́, ọmọ aráyé ló tún dá. Ẹnikẹ́ni tó bá sọ̀kò sórùlé, á gbọ́ ta nìyẹn onílé. Thank you for doing this with me, guys. Torí ọjọ́ burúkú lọmọ burúkú ṣe ń connect.
Torí ẹ ní burúkú la ṣe níwà burúkú.
Inú tó bá gbọmọ, ó yẹ kó lè gbòòrò. Ọmọ ìyá mi wà pẹ̀lú ẹ̀ máa fọ̀.
Babe, I cover you any day, anytime. Who dey zuzu? Who dey breathe? Who wan boil stone?
No fit boil stone, no fit boil iron.
Confirm.
Movement. Let's move it.
Ọmọ ọlọ́jà mọ̀ gbé láwùọ̀ ní irinwó ojúrin lọ. I remember the day you gave me trouble. Eh? Òmùgbà mumu, ó máa wò mọ̀ mu. Ó wá gbé mi débi odò yẹ mí lẹ̀. And it's clear to you pé wọ́n mọ̀ wẹ́wẹ́. Ẹni sọ́kò sórùlé onílé. Dandan ní agbóhùn onílé. Ẹni sọ́kò sórùlé onílé.
Tẹ́lẹ̀ ìwọ.
Ọ̀gá ọlọ́pàá, nǹkan tẹ́mi mọ̀ ni mo ti sọ lẹ́ẹ̀kan yẹn. Living room ni mo wà ni mo ti ń clean. Ṣàdédé ni mo gbúròó ìbọn. Ìgbà tí màá dẹ̀ fi débẹ̀, òkú ọmọ gan ni mo bá.
Òkú Jújù.
Ń gbọ́ Òkèlè, báwo ló yẹ ṣẹlẹ̀?
Ẹ sẹ́rí, nǹkan tó ṣẹlẹ̀ gangan ni pé èmi gbọ́ ọ̀nù bọ́ọ̀sì school àwọn junior. Ah, mo wá wò pé àwọn junior ti dé láti school, pé kémi bọ́ta. Bẹ́ẹ̀ mi sì fẹ́ bọ́ta báyìí kí n sí géètì ni mo gbọ́rọ̀ gbọ́n pàpàpàpàpà. Ọlọ́mọ sì mú wa. Ah, ọlọ́mọ mú wa ọwọ́ pé ń sá kéke tí mo gbọ́rọ̀ gbọ́n báyìí, mo sá pa, mo sá sálà fẹ́mi ara mi ni. Láyé táwa yìí, kọ́lọ́ máa sọ wa ni, tọ́lọ́ máa sọ wa, káwa náà máa sọ̀rọ̀ wa só ti yé yín. Èmi wà wò pé irú òbọ̀n ni mo bá sá sálà fẹ́mi ara mi. Nígbà tó pẹ́ díẹ̀ tèmi ò gbọ́rọ̀ mọ́, mo bá jáde, mo bá dráìvà ẹ̀ school bus wọn pé bó ló ṣe ṣẹlẹ̀ náà, bá ní ẹ àwọn kan ni wọ́n yìnbọn. Àmọ́ mo ṣe jáde báyìí, mo bá Junior nínú àgbàrá ẹ̀jẹ̀ ni. Èmi ò pé Junior kankan náà yìnbọn fún. Só ti yé yín? Ah, Junior yìí, bó ló ṣe ṣẹlẹ̀? Wọ́n láwọn kan wà ní mọ́tò, àwọn náà yìnbọn. Àwọn wádà wọn ni wọ́n ti gbéra ipe pẹ̀lú mọ́tò ni wọ́n sì gbéra. Mú ní kí lẹ́yìn wá wò, kí lẹ́yìn wò ńgbà tí wọ́n ń gbéra? Bí bó ṣe ṣẹlẹ̀ nìyẹn mà, èmi ò mọ̀ ju bẹ́ẹ̀ lọ sá.
Ṣé dírẹ́fà yẹn wá lé mọ́tò?
Ṣé tó wà school bus?
Tó wa ọ̀kadà.
Hello? Kí ló sọ? Ah, mo ti sọ fún ẹ náà pé mo máa rí ẹ tẹ́lẹ̀, ó ti yẹ ń sìn.
Ó dẹ̀ máa like bíbá yìí o.
Really?
Something.
Okay.
Mọ́yọ̀, àbí ta ni mò ń wò yìí?
Ẹ má bínú o. Ojú yìí ò jọ pé mo mọ ojú yìí from anywhere.
Mọ́yọ̀, ò rántí Súnkànmí, aka Sunky.
Wait! Súnkànmí Tanímọ̀wò.
Èmi ni, yeah.
Súnkànmí!
Yeah.
Wow! Ah, Súnkànmí.
Èmi ni o.
You look so different. Mo fẹ́ lè má da ẹ̀ mọ̀.
But then, ṣé mo wá yàtọ̀ ni?
Ó yàtọ̀ gan-an ni. Everything about you has changed. Ah ah, you look so handsome, responsible. In fact, I'm impressed.
Anyway, ọlá Ọlọ́run ni. So who is the lucky guy in your life now?
Lucky guy, okay. I'm as free as a bird.
Are you for real?
Yeah, there's no lucky guy anywhere. Èmi àti boyfriend mi ṣe break up ni, so I'm single.
Oh, wow. Sorry about that. Then can we continue from where we stopped then?
Ǹlẹ́ bàbá mi, gbogbo ilé ńkọ́?
Yes. Àlàáfíà ni wọ́n.
Olúwa ṣeun.
Yes, ma'am.
Ọmọ ìlú wo ni ìwọ báyìí?
Ọmọ Ìbàdàn ni mí mà.
Ìbàdàn, Ìbàdàn mi sí ọ̀gọ̀ nílé Olúyọ̀lé. Ah, ìlú ńlá ni, ìlú tó dáa ni. A dúpẹ́ fọ́lọ́run, Olúwa ṣeun. Kò sí wàhálà, ilé ló wà. Lágbára Ọlọ́run náà ṣe yín lọ́rẹ̀ẹ́ ara yín kalẹ̀.
Àmín.
Pẹ̀lẹ́pẹ̀lẹ́ léèyàn fi ń ṣọkọ ìyàwó. Wọn ò bí wá nílé kan náà, ìwà wa máa yàtọ̀. Ṣùgbọ́n bó ṣe wà yìí, ohun tó bá ṣe fún ẹ, ṣáà má jẹ́ kí tì mí dé sí i. Ojú ẹ ni màá ṣe bá wí.
Thank you, ma. Ẹ ṣé.
Ẹ Rascom, ṣé sister mi ti sọ fún yín pé àwọn ti ní ọkọ kan tẹ́lẹ̀ ṣá?
Yeah. Ọkọ báwo? Kò bá mi discuss anything nípa ọ̀rọ̀ kan.
Wọ́n ìwọ jẹ́ filẹ̀ kàtìkàtì ló máa ń sọ.
Ẹ fọkàn yín balẹ̀, ẹ má yẹ káyà yín já rárá. Èmi lọkọ tó ní tẹ́lẹ̀.
Oh,
Mi ò dẹ̀ wá lè lajú mi sílẹ̀ kí àwa jẹ́ àǹtí mi.
má worry, mo promise ẹ pé mi ò ní fìyà jẹ.
Ẹ trust.
Ọlọ́run dẹ̀ ní fìyà jẹ gbogbo wa.
Àmín.
Ọkàn mi dẹ̀ ti balẹ̀ fún ẹ báyìí.
Ìyà ò tiẹ̀ lè jẹ́ ẹ, òun náà jẹ́ fìyà jẹ, àbí?
Ọlọ́run ní fìyà jẹ gbogbo wa lágbára Ọlọ́run.
Àmì Ọlọ́run, ò ṣé bàbá mi. Kí báwo ni ètò? Ṣé ti ṣe ètò oúnjẹ?
But why tó tún padà sí the drugs?
Kò kúkú wo èmi náà. Iná tí ò tán láṣọ kò jẹ́ kẹ́jẹ̀ tán ní èékánná. Nígbà tí èmi àti Súnkànmí padà sí ní fẹ́ra wa, tí mi ò lóyún, mo lọ rí dókítà.
Madam, ẹ má bínú pé result yín pẹ́. I had to make extra consultation pẹ̀lú àwọn senior colleague mi because I was baffled with the outcome of the result.
Okay.
You understand? So I still fine with the outcome of the result regardless. I wanted to make proper consultations. But
Okay. Doctor, báwo wá ní result yẹn?
well, mi ní parọ́ fún yín. From what we consulted and all that, I think you've consumed some hard drugs in the past, out of negligence. It's consumed àwọn drugs kan, that's affected some vital organs. You understand? So, I mean, like, from what I have here, the chances of reproducing, ah, ó slim o. I can't lie to you. Kálá mọ́lẹ̀, ah, àti ní pé bíbímọ ó máa le díẹ̀.
Doctor, ẹ jọ̀ọ́, kí lẹ̀ ń try láti sọ?
Nǹkan tí mo sọ ni pé as a result of àwọn nǹkan tẹ́ ti lò and Things you have consumed. What I have here, àti ní pé bíbímọ àbí reproduce. From what I have here, the chances of reproducing are so slim, oh slim. Mi ní parọ́ fún mi. Do you understand?
Doctor, nǹkan tí ẹ̀ ń try láti sọ fún mi ni pé mi ò ní lè bímọ mọ́.
That's the truth.
So, kí ló wá ń try láti sọ fún mi báyìí?
Ọkọ mi, jọ̀ọ́, mo believe pé solution wà sí gbogbo nǹkan tó wà nílẹ̀. Àì máa rí solution sí gbogbo sí everything, please.
Ṣé wàá okay ṣá? Solution wo ló fẹ́ wá sọ̀rọ̀ tó wà nílẹ̀? Doctor ní o lè conceive mọ́. Besides, pẹ̀lú age mi yìí, ó fẹ́ kí n ṣì máa dúró di miracle kan tí ó lè ṣẹlẹ̀. Kò lè work.
Ọlásùnkànmí, má sọ̀rọ̀ báyìí. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Jọ̀ọ́ ní sùúrù fún mi. Ṣorí, mo dẹ̀ ti ń stop drug o. Mi kì í really ṣe bí mo yẹ máa ń ṣe tẹ́lẹ̀. Jọ̀ọ́ Súnkànmí, ó dá mi lójú pé everything máa padà sí bó ṣe wà tẹ́lẹ̀. Please, everything will be fine.
Tó bá fọwọ́ ẹ̀ kàn mí, tí n bá gba etí ẹ̀, wọ́n rò pé tírélà ló kọlù ẹ̀.
Ọlásùnkànmí, Ọlásùnkànmí.
Yes, I'm in love. And I can't find my true love again. Now you the torture in my body. You the finger my brain, baby.
Mọ́mì, látìgbà tí mo ti bẹ̀rẹ̀ pẹ̀lú Moyọ̀, mi ò ever ní bad intention pẹ̀lú ẹ̀. But ṣe rí, pẹ̀lẹ́jọ́ orí mi yìí, mi ò lè máa dúró di miracle kan tí ó lè ṣẹlẹ̀ mọ́.
Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, bàbá mi, mo fọlọ́run bẹ̀. Kò sí ohun tọ́lọ́run ò lè ṣe o. Bó ṣe ń wò yẹn, kò sí ohun tí Ọlọ́run ò lè ṣe. Àdúrà ò dẹ̀ kì í ṣe nǹkan tí. Sarah tó ń wò yẹn, òun náà níye ìgbà tó fi dúró kọ́lọ́run tó ṣẹ̀ṣẹ̀ wá fún un lọ́mọ. Àdúrà náà ni o. Èmi nígbàgbọ́ pé ìyàwó ẹ̀ máa lóyún fún ẹ. Ó kàn yín ṣọmọ olókùú bẹ́ẹ̀ ni. Ìwọ ni kò jọ torí Ọlọ́run kò ṣe sùúrù, ṣe sùúrù, ó máa dà, ó máa dà. Ẹ́ kò ságàn lè wà. Ó máa finú ṣoyún, ó máa fẹ̀yìn gbọ́mọ pọn lágbára Ọlọ́run.
Mọ́mì, nígbà yẹn nìyẹn. Ṣẹ̀dẹ̀ rí Sarah yẹn nínú Bible. Kò síbi tí Bible ti sọ fún wa pé ó ever lo egbògi olóró. So now, ṣe rọ́mọ yín bẹ́ ṣe ń wò yìí, gbogbo egbògi olóró àtàwọn wàkúwà tó ti wù, ó ti affect many things nípa life ẹ̀. So I can't just continue with her anymore.
Ah, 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 ah. Jọ ọkọ mi, bàbá mi, jọ torí Ọlọ́run, súnkàn mi. Ah, má ṣe bẹ́ẹ̀. Jọ má ṣe bẹ́ẹ̀. Níbo ni kí n ti bẹ̀rẹ̀? Jọ má ṣe bẹ́ẹ̀, jọ torí Ọlọ́run.
Màámi, ẹ fi bọ̀dá Súnkànmí sílẹ̀. Àǹtí mi ló fọ ọgbẹ́lé ìnà o. Àǹtí mi ló fọ à. Ìgbà tó ń bá yín sọ̀ṣẹ́ gbọ́ ni.
Ó gbọ́.
Súnkànmí, jọ̀ọ́ ṣàánú mi.
Má bẹ̀ mí, ẹ̀bẹ̀ òṣìwò ló ń bẹ̀ mí. Mọ́mì, ẹ wò, mo níbi tí mò ń lọ.
Súnkànmí, Súnkànmí, jọ̀ọ́ ṣàánú mi, ẹ bá mi
Súnkànmí,
Ṣètìrì ẹ wà rí fín, ẹ wà rí fín tó
bẹ̀.
Súnkànmí.
ń dìde fún wájú màmí tó ń lọ. Ẹ wà rí fín, ẹ̀yin lẹ́fọ̀ agbélé ìnà o.
Màmí, ẹ bá mi bẹ̀ Súnkànmí, màmí, ẹ bá mi bẹ̀. Ẹ bá mi bẹ̀.
Gbèjọ má kọ lèmi o.
Màmí,
Ah, ó ti pọ́n mi lé, mo ti pè ó ti wá, ti parí.
ah, ah, ìwọ ọmọ
Mo lè sọ ju bẹ́ẹ̀.
Ìgbà tó ń bá yín sọ̀ṣẹ́ gbọ́.
kí ló dé tó ṣe báyìí? Kí ló dé tó ṣe báyìí?
Oga, like seriously? You are a strong lady.
Ìjà fọlọ́njà kò mọ́ lára. Why, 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 why? Mo bá dẹ̀ fi gbogbo ẹ̀ lẹ̀.
Light me up.
Why are you so tempted? Why, why? Ojú rẹ̀ yìí pọ́n roro.
Ọ̀rẹ́ ràn mí ò sì dé station rí o. Kọ́ mọ wo school bus mo ṣẹ̀ṣẹ̀ gbá ni o. Ó ní gbogbo wàhálà ètò ti ń ṣẹlẹ̀ yìí o. Kí ni kí la ti gbé, kí la ti fà nísìnyí tí wọ́n tún ní kémi ọyọjú sí station? Ní bá dé station nísìnyí tí wọ́n bá lọ tìràn mọ́ mi lọ́rùn, kí ni kí n máa sọ fún ìyá Nuru?
Wọ́ rẹ̀, ibi tó bá lè là bọ́ ọmọkùnrin, ìgbà tó lẹ́bọ̀ lọ́rùn yọjú sí wọn, kò sí nǹkan tó máa ṣẹlẹ̀.
Kí n yọjú sí wọn, kí n yọjú sí wọn, kí wọ́n gbá mi inú kírímọ́njẹ. Tí wọ́n bá gbá mi gàdúmù ńkọ́, ó ní ìlẹ́bọ lẹ́rù. Tí wọ́n bá tiẹ̀ bọ́nú ẹrù mi ńkọ́?
Kò sẹ́bọ kankan. Tó o bá ti ní nǹkan kan tó ṣe, yọjú sí wọn. Kàn fẹ́ gbọ́rọ̀ ẹnu ẹni, kò sí nǹkan tó fẹ́ ṣe fún ẹ. Yọjú sí wọn.
Ìyá mi, ẹlẹ́dàá mi, dákun ṣàánú mi, sinmi lọ o. Gbogbo àwọn tí wọ́n bá ń bínú mi, tí wọ́n bá ń dìtẹ̀ mi, dákun ṣàánú mi, yọ mí lọ́wọ́ wọn.
Ọ̀rẹ́, àdúrà tó ń ṣe ó ti tó. Já lọ ọ̀dọ̀ ya sákì ká lọ́mọ jẹ̀dí 30-20 wa ká fi wọ̀ kán wò.
Jẹ̀dí 30-20 ni ó yọ mí nínú tí mo kóra mi sí.
Já máa lọ, ò lè fi ronú parẹ́. Já máa lọ, èmi lọ. Bá mi
Kó wọ́n lọ. Olórí ibu bàbá parí tí ẹsẹ̀ mú dé, wọ́n mọ̀ òun lọ́fẹ̀ẹ́ gba bọ́ọ̀sì lọ mi, ó ní í ṣe mí, kò láìkí mi látọjọ́ jẹ́ tí mú mi dé.
Ó máa wo mọ̀ mu.
Ṣé máa ta?
Ó wá gbé mi dé
Wọ́n dàbí gba pé bóyá èèyàn kàn máa ronú lásán láì fi nǹkan kan yẹ̀bẹ̀.
And it's clear to you pé wọ́n mọ̀ wẹ́wẹ́. Ẹni sọ́kò sórùlé onílé, dandan ní agbóhùn onílé.
À ń gbìyànjú sá.
Ọ́físà, ẹ gbìyànjú. Ẹ gbìyànjú rárá. Tẹ́ bá ń gbìyànjú ni ẹ ti rẹ́ni tó yìnbọn pọ̀ mọ́ mi. Báwo ni yóò ṣe máa yìnbọn pọ̀ mọ́ mi láì ṣe láì rò ó? Tó dé expect pé òun máa lọ bẹ́ẹ̀.
Irú ẹ̀ṣẹ̀ wo tiẹ̀ ni ọmọ kékeré yẹn fẹ́ ṣẹ̀yàn tó máa lé débi àwọn yìnbọn para ẹni? Ó really fún one concern, but we'll get to the root of it. Òun ló prompt àwọn questions tí mo bi Mr. Korede earlier. I promise you, we'll get to the root of this matter.
Olúwa o, Olúwa o, ikú tó mọ́ ọmọ mi, kí ló dé tí ó fi mú mi? Kí ló dé tí ó fi mú mi?
It's okay. It's okay. Tá a bá sunkún láti ní dọ́là náà, kò ní kí ọmọ tó ti kú kó padà náà. Ẹjọ́ èèyàn agbófinró, ẹ ní láti bá wa wá nǹkan ṣe sí nǹkan tó ṣẹlẹ̀. Fine, àti gbà pé a ti lose ọmọ already. Àmọ́ pé kò sí magic tó lè fi padà, but you really need to do something. The only thing tó lè múnú èmi àti ìyàwó mi dùn ní kárí ẹni tó pa wá lọ́mọ. Àbí nílùú tó lọ́ba tó níjòyè tó dẹ̀ lófin.
I miss my baby.
I don't want to cry.
I miss my baby.
Madam, ẹ take it easy. Ó yọ́ lọ́n tí nǹkan míì ṣe máa ṣẹlẹ̀.
It's okay, madam. Mr. Korede, ọkùnrin lẹ́yìn. Tá a bá ní further questions, máa kàn sí i.
Thank you so much.
Thank you.
Ẹni sọ́kò
It's okay. You want me to start crying? You want me to start crying?
Agbóhùn onílé.
Bẹ́ẹ̀ ni, mo lé mọ́tò tá à ń wí, mo lé sa àǹtí, mo lé mọ́tò.
Ṣé wá rí mú?
Ìrìn mú o, torí àwọn student pọ̀ nú ọkọ̀ ọ̀hún, kí n sì má lọ ẹ̀ǹdẹ́jà láìfà ọmọ ọlọ́mọ, torí pé ó dé stage kan náà fura pé èèyàn kan ń tẹ̀ láwọn bí wọ́n ṣe dàbọn bó lẹ́nu, mo bá páàkì ọkọ̀ bí mo ṣe bẹ́sẹ̀ mi sọ̀rọ̀.
At that point, ṣé o rí ojú ẹni tó yìnbọn fún ọmọ yẹn gangan nínú mọ́tò yẹn?
Ìyìn fi bẹ́ẹ̀ rojú wọn dáadáa, ṣùgbọ́n mo mọ̀ pé ọkùnrin bẹ́nu wọn, obìnrin sì ń bẹ́nu wọn.
Ẹni sọ kò sórùlé onílé, dandan ní àgbóhùn onílé. Ara màlà fẹ́ gbọ́ tẹnu apẹni, àdàgèrè máa gbọ́ tẹnu ẹja. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ mi wọn ò ní gbọ́, bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ mi wọn ò ní gbọ́.
Ṣé ẹ rí òfin Mósè? Òfin Mósè ni mo tẹ̀lé tó sọ pé bí adìyẹ bá dà mí lágbo nù.
Máa fọ́ lẹ́yìn.
All drug addicts. All drug addicts. All drug addicts. All drug addicts. Ọmọdé méjì.
Ẹ àbíbá àbí kí náà ń porúkọ ẹ ganan? Ẹ àbíbá àbí kí náà ń pè ọ náà?
Kíngò ni.
Kíngò, gbogbo torúkọ tó bá wù kán máa pè ọ. Nǹkan tó bá mi dánwò láàárọ̀, má bá mi dánwò ẹ̀wò mọ́ o. Kí ni ó fa òsì ganan?
Láì jẹ́ pé bóyá mo jẹ́ ọmọ primary school àbí mo jẹ́ ọmọ ọwọ́ aburú oúnjẹ kékeré, oúnjẹ kékeré ẹ̀ ló bù wá fún mi. Wo irú oúnjẹ tó gbé wá fún mi láàárọ̀, tó bá gbé irú ẹ̀ ń dàlẹ́ ọ lórí ni, tó bá tún gbé irú ẹ̀ wá fún mi. Kí ló ṣẹlẹ̀? Ṣé mo jẹ́ ọmọ kékeré ni?
Ṣé nǹkan ò máa ṣe ẹ́? Kí ló ṣe oúnjẹ tí mo gbé wá fún ẹ?
Kí ni o ṣe? Ṣé oúnjẹ lóúnjẹ tó gbé wá yẹn? Síbí mélòó gan mo bù tó ń jẹ fi tán nú àwo? Kí ni nǹkan tó ṣẹlẹ̀ gangan náà?
Baby, wàhálà ẹ̀ pọ̀.
Baby, no. Dídí àjọ lọ. Go together.
Mo sọ fún ẹ pé mo náwọn nǹkan tí mo fẹ́ ṣe lórí system. Come on. Ọmọ tó bá ṣàmọ́ délé níyàwó ẹ̀ máa yìn, àbí?
Baby, you're not always around every time. Eléyìí tó tún wà nísìnyí, ó fẹ́ tẹ̀lé mi jáde.
Eléyìí tí mo tún wá ń lé ńsìn nígbà tí mo dẹ̀ ní nǹkan tí mo fẹ́ ṣe tó jẹ́ pòun ló tún máa mú wá, ṣé ká má ṣe ni?
Ọ̀rẹ́ ti yé mi. Tó bá mọ̀ pé oúnjẹ tí mò ń fún ẹ kò tó ẹ, bóyá kó wọnú ilé lọ kó lọ sọ fún madam àti ọkọ wọn ní pé kán bẹ́ẹ̀ gbọ́n wọ́n sí i. Toró lóúnjẹ òṣì ló fẹ́ yà.
Orí ẹ ò pé fún nǹkan tó sọ, wọ́n sì bàjẹ́ pẹ̀lú nǹkan tó sọ yẹn. Èmi ni kémi wọnú lékè lọ bá wọn. Lọ wàyà mọ́ oúnjẹ olóúnjẹ tó bá jẹ́ pé wọ́n lọ wà ní ìsáàjì pé ìwọ gangan ló lọ rún oúnjẹ sílé ọlọ́mọdé òfin fi pààyàn.
Ṣé o máa dúró tójò bá ń rọ̀?
Màá dúró, màá fẹ́.
Ṣé o máa dúró tí ilé mi ò bá nílẹ̀kùn mọ́?
Of course.
O máa dúró tí ò bá sówó mọ́?
Yes, I will.
Yes, I will. Ó dùn sọ lẹ́nu.
Okay, baby.
Baby.
Let me be on my way.
Good baby.
Don't worry about love. I love you.
I love you too, baby.
I'll be back very soon.
All right, baby.
Bye.
Wàhálà ló kó rẹ̀ sí.
Wọ́n fẹ́ jẹ́ tán o, ojú ẹ̀ máa tó mọ́ o. Sórí ojú ẹ̀ ti máa bọ́, ojú ẹ̀ máa tó mọ́ tó bá. Ẹ pẹ̀lẹ́ mà.
Ẹ káàbọ̀ mà.
Kí ló máa ń ṣe ẹ̀yin méjèèjì tó jẹ́ wípé ẹ mọ̀jú kẹ́ máa wí kóbokòbo lọ? Ṣó fi ṣe yín ni?
Ẹ ọ̀rọ̀ À ń sọ̀rọ̀ ọmọ.
Ẹjọ́ òṣìwò lẹ́ ń rò.
Ọmọ tí màmá ẹ̀ tó.
Ọmọ tí.
Orí yín ò pè. Kúrò lára mọ́tò fún mi kó lọ sí gate.
Ẹ fẹ́ jáde ni mà?
Mo fẹ́ fò.
Ṣé kí tẹ̀lé ṣàkóso mọ́tò?
Ẹ máa gbà mí, ṣé ọ̀ máa di bọ̀bọ́ yìí báyìí?
Yes, ma.
Ọmọ ọlọ́jà mọ̀ gbé. Láwọ̀ ní ìrìnwó ojúrin lọ. I remember the day you gbé mi trouble. Eh? Òmùgbà mumu, ó máa wò mọ̀ mu. Ó wá gbé mi débi odò yẹ mí lẹ̀. And it's clear to you pé wọ́n mọ̀ wẹ́wẹ́. Ẹni sọ́kò sọ́kò onílé. Dandan ní agbóhùn òde. Ẹni sọ́kò sóde onílé. Dandan ní agbóhùn onílé. Ara màlà fẹ́ gbọ́ tẹnu apẹni. Àdàgèrè máa gbọ́ tẹnu ẹja. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ mi wọn ò ní gbọ́. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ mi wọn ò ní wẹ́. All drug addicts. Oh, drug addicts. Oh, drug addicts. Oh, drug addicts. Ọmọdé méjì ń ṣeré wẹ́lẹ́wẹ́lẹ́, wọ́n ṣeré wẹ́lẹ́wẹ́lẹ́. Ibi àfojúsí ọ náà lè má bà bẹ́ẹ̀. Ayé ló kẹ́sì lóró, ẹṣin oníkà. Ẹṣin oníkà.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ tú mi sílẹ̀, ẹ jọ̀ọ́, mi ò mọ bí mo ṣe débi bá, ẹ jọ̀ọ́. Please somebody help me, ẹ jọ̀ọ́, I want to go home, ẹ jọ̀ọ́, wọ́n kidnap mi ni, please. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí wọn bẹ̀rẹ̀, ẹ ṣàánú mi.
Young lady.
Yes, please help me, please.
Young lady.
Yes.
Bíbélì gan sọ pé a máa bẹ ẹ̀ṣẹ̀ bàbá wò lára ọmọ. Láti ìran kìíní títí dé ìran kẹrìnlá. Lóòótọ́ ìwọ kọ́ ló ṣẹ̀ mí. Àmọ́ ìgbé ayé tó ń gbé yìí kò tọ́ sí ẹ. Ọkọ tó fẹ́ kò tọ́ sí ẹ.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Ìdùnnú àti ayọ̀ Tó ń gbádùn kò tọ́ sí ẹ.
Jọ̀ọ́, jọ̀ọ́, torí Ọlọ́run. Jọ̀ọ́, anything tẹ́ bá fẹ́ ni kẹ́ sọ fún mi. I'll give you everything, anything you want. Please, you want money, please.
Nítorí tí a bá ń bẹ́tù, orí á ro àwú.
Please, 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 I'll give you anything. Please let me go. Please, I beg you. Please let me go. Please, please let me go. I'm sorry. Please, please let me go. I'll give you money.
Ah, oh, mọ́rọ̀rọ̀ ni. Why are you so bold?
Màámi, báwo wá lọ́hùn?
Ọ̀hún ò dá o. Ọ̀hún ò sunwọ̀n rárá rárá rárá. Nígbà tí mo débẹ̀, ṣe bí ọ̀rọ̀ wípé kí n lọ bẹ́gbọ́n ẹ sọ̀rọ̀ pé kó tiẹ̀ wá kan ṣìkun, kó wọ́kọ̀ kan tó máa fẹ́, òun náà kì í ṣe ọmọdé mọ́, kó lè lọ wábì kan jókòó sí ní tí mo bá lọ ni.
Bẹ́ẹ̀ni,
Nígbà tí màá débẹ̀, ọmọkùnrin tó jọ ń tẹ̀léra wọn yẹn tó mu koké yẹn, mo bá tún bá àwọn tọ́jú ìjọ mu koké.
bẹ́ẹ̀ni.
Ó wá dùn mí pé ọmọ mi tó ti sọ fún mi pé òun ò ṣe bẹ́ẹ̀ mọ́, àṣerọ́ ló pa fún mi.
Màámi, mo sọ fún yín gbà yẹn, mo náà tí mi ò tí fi kíní yẹn lẹ̀. Kíní yẹn máa ń le tó bá ti wọ̀ wọ́n lára tó bá máa ń le láti gbà. Ó máa ń le láti stop fún wọn, àǹtí mi ò tí fi lẹ̀.
Kò sí wàhálà, èmi náà ti wá rẹ́dì pẹ̀lú wọn báyìí. Tó bá di láàárọ̀ làbá ilẹ̀ tó bá mọ́ mi, mo ń lọ sí police station, ní máa lọ fọlọ́pàá kó oògùn wọn ni.
Màámi, ẹ má dán wò.
Máa lọ fi bọ́ ọmọkùnrin yẹn ni.
Tẹ bá mọ ọmọkùnrin yẹn, ọmọ àmọ́ àǹtí mi náà. Ṣé báwọn méjèèjì lọ́jọ́ ń gbé? Wọ́n á jọ kó wọn lọ station ni.
Ìwọ Ọlọ́run, ṣé mi ìwà dáràn báyìí? Ẹ kí ni kí n wá ṣe?
Kórèdé, ṣé báyìí máa jókòó táwọn máa wò rè? Ẹ tẹ́ẹ̀ ló tún ti lù yìí látànà, àgbọ̀ ká lọ, àgbọ̀ rè wá. Are we going to sit down and start lamenting on nothing? Eh?
Ní ìmọ̀ nǹkan tí mo tún fẹ́ ṣe. Mo ti pe nọ́mbà ẹ̀, pe nọ́mbà ẹ̀ títí tí switch off náà ló ń sọ. What else you want me to do?
Ah, God. Sori, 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 nǹkan tí mi ò like nípa character ẹ̀ rè. You are too emotional. Ó ṣe gbogbo nǹkan lè emotion being emotion máa take. You need to take action. Eh?
You don't understand.
Eh,
Ìyàwó mi là ń sọ̀rọ̀ pa ẹ̀. This is my wife.
Mo ti gbọ́. Ṣá wọlé lọ, kó lọ change, ká dẹ̀ máa lọ station.
Allah. Allah. Allah.
Allah àti ó máa solve ẹ̀ bọ̀ wá ní láti gbé bọ́dì lọ lọ wọlé lọ. While you are doing that, màá try láti rí Òkèlè àtàbíbá. Eh? A máa rí iṣẹ́ máa move. Ah. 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 Ọ̀bọ̀ ilá ìṣe Jack and Rose, ó ti wọ emotional jù. Wọ́n máa ṣe yẹn ni ṣe emotion la máa fi mélé ìyá àbíká.
So ti yọ, kò sẹ́ni tí ò mọ ọgbọ́n kéèyàn fi ẹran sẹ́nu báyìí kó wá tì. Ìlú òkèlè mi náà ti wá. Ṣé yẹ pé bóyá o ti pàdé àpòpọ̀ pẹ̀lú àwọn kan, àwọn believe pé àbóyá ẹ lè mọ gbá àwọn ọ̀gá pé ẹ mọ̀ ní ẹ mú iye báyìí wá, ẹ iye kan la fẹ́ gbà, ẹ níbo lẹ gbéyàwó ọ̀gá sí? Torí mo mọ̀ pé ọmọ pa ẹ, níbo lẹ kidnap wọn sí ni mò ń bí ẹ. Ah ah, orí rẹ náà, so orí rẹ jẹ́ ibi tí wọ́n.
Orí ẹ ti dàrú.
Ee, wá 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 mi, Òkèlè. Wá mi, níbo ló lọ?
Mi, èmi ò sọ kankan sa. Èmi ò sọ̀rọ̀ sa.
Kí ni mo béèrè lọ́wọ́ ẹ báyìí? Kí ni mo ti béèrè lọ́wọ́ ẹ torí Ọlọ́run báyìí? Ẹ́ kí ni mo béèrè lọ́wọ́ ẹ báyìí tó sọ pé o sọ ok, kí ló sọ, kí ni mo béèrè?
Ọ̀pọ̀ ẹ̀hún náà ni mo sọ pé mi ò sọ anything sá.
Òkèlè, níbo ló wà ní ìgbà tí ìyàwó ọ̀gá ẹ jáde lẹ́nu gate?
Sá. Tí ìyàwó yín wá bí, ìyàwó yín wá bí, ọjọ́ wo náà làwọn wá bí sá?
Ṣé mò ń gbé bí ni? Ṣé ìyàwó mi ni mo béèrè lọ́wọ́ ẹ? Wá, ṣé o wà òkè ṣá? Ó dà pé ìfó wà nù ọpọlọ ẹ, eczema in your brain. Hmm? Mo níbo ló wà nígbà tí ìyàwó ọ̀gá ẹ jáde nínú gate?
Ẹ mi mọ̀ pé àwọn madam tọ̀dọ̀ wá bíbáyìí ni ẹ̀ ń sọ. Ẹ nǹkan tó ṣẹlẹ̀ ni pé orí ìjókòó ni mo wà kó tó di pé wọ́n láwọn fẹ́ jáde. Wọ́n dágbére ibi tí wọ́n lọ fún mi o.
Òkèlè.
Ẹ bá wọ́n dágbére ibi tí wọ́n lọ fún mi o.
Okay.
Mo kàn mo sá sí géètì fún wọn, wọ́n lọ.
All right. Okay.
Èmi jókòó síbẹ̀ yẹn.
O ò sí lórí ìjókòó. Èmi àti ẹ̀ la jọ dúró síbí báyìí. Kí màá tí màdàmú sọ fún ẹ pé àwọn ń jáde. Tó ń bá mi dùn pé mi ò fún ẹ lóúnjẹ tó tóbi.
Àbíbá, so Àbíbá, so ọ̀tọ̀ ní nǹkan tí Òkèlè ń sọ fún mi.
Orí ìdúró ló wà.
Orí ìdúró ló wà.
Ọ̀tọ̀ ní nǹkan tó ń sọ fún mi. Very good.
Ọ̀tọ̀ ní nǹkan tẹ̀mí sọ yẹ sà, ẹ mọ̀ nǹkan tó sọ mọ̀ pé nǹkan tó bá sọ ní ìsìn la máa rò nípa.
Ọ̀rọ̀ tí lójútùú. Àánú ẹ̀ ò ṣe mí rárá. Wo, ó ti yé mi báyìí. Èmi náà sọ náà, báwo náà ṣe máa kidnap èèyàn tí gate man ò ní wá involve. Now, àwọn amòfin, àwọn tó máa mú ẹ, tó máa dájọ́ ẹ, àwọn ni máa hand ẹ over lé lọ́wọ́. Ṣó ti yé ẹ? So wàá explain dáadáa fún wọn.
Ẹ jọ sà, ẹ jọ sà, sẹ́rí ẹ má tẹ̀lé ọ̀rọ̀ ẹ o, ó ń ṣe TikTok ni o.
Sórí ẹ
Nǹkan tẹ̀mí àti ẹjọ́ ń sọ ni pé mo mú yàn jáde.
gbẹnu ẹ sọ̀hún, bloody bandit.
Ẹsẹ̀ gba nǹkan tí mo sọ nìyẹn. Mo nǹkan tẹ̀mí náà sọ fún nìyẹn pé àbí bandit kò gbọ́, òun náà sọ yẹn.
Ọ̀dẹ̀ ọ̀dẹ̀ ọmọ mi ní bandit, ògbólógbòó ọ̀daràn, agbénipa, agbénigbìn.
Pàdé.
Bẹ́ẹ̀ ni, pàdé ẹ yẹn wàá bá pàdé lẹ́wọ̀n. Sórí ó dà pé o ti use mọ́ uniform, kọ́lọ̀ ló kàn máa change blue. Wàá fi aṣọ péńpé roko ọba, wàá pẹ́ lẹ́wọ̀n bí ọ̀bọ.
Ẹ jọ, ẹ jẹ́ ń dó sórí uniform eléyìí nìkan. Mi ìmọ̀ kankan pa bọ́n ṣe sọ ńjọ́ tí wọ́n kó wa lọ náà nìyẹn tán ni a máa lọ rojọ́, a máa lọ rojọ́ sá.
Ẹ má wọ̀ ẹ save explanation, àwọn ọlọ́pàá ló máa rojọ́ yẹn fún.
Mi ìmọ̀ anything sá.
Mo ti gbọ́ sẹ́ wá tó ti yé mi báyìí sá.
Yes sir, yes sir. Ẹ sá. Èmi ò mi ìmọ̀ kankan pa ẹ̀ sá, mi ìmọ̀.
Gbogbo wàá explain fún wọn, èmi kọ́ lọ́lọ́pàá ni.
Ọ̀gá ọlọ́pàá, mo ti máa ń gbọ́ tipẹ́ pé èèyàn kì í gbénu ilé ẹ̀ kó fi ọrùn rọ̀ ọ̀ǹtí tó ṣẹlẹ̀ sí mi. Ọ̀gá ọlọ́pàá, èmi lẹ́ńjìníà bíi, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹni tó nílé ò sí Nàìjíríà, abroad ló wà.
Àti bí ìgbà wo lẹ ti ń ṣiṣẹ́ níbí?
Kí ló tẹ̀ jẹ́ kí ẹni tó ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ẹ̀ dáhùn?
Ah, ẹ má bínú mà. Ẹ òun ni ó wà ní charge gbogbo àwọn bricklayers tó wà ní site yìí, so ó mọ everything tó ń ṣẹlẹ̀ níbí báyìí.
Ìwọ mọ everything.
Hello? Ẹ ti wà ń sàlẹ̀. Ok. Ọ̀gá, wọ́n ní ambulance wà ń sàlẹ̀ sà.
That's good. Ìwọ lọ lead wọn in. Meanwhile, ẹ máa ní láti tẹ̀lé wa dé stations. Ká lè take statement yín, ẹ máa help pẹ̀lú investigation wa.
No problem, station ṣáà ni.
IPO, bá ṣe rí kọ́ yín, a ní láti fi gbogbo nǹkan tá à ń ṣe sílẹ̀, òun ló jẹ́ kẹrí wá ń bí báyìí. Hope there is no problem, sir.
It's okay, Mr. Diran. A rí information kan ní àárọ̀ ẹ̀, àwọn kan complain pé wọ́n rí òkú èèyàn kan ládùúgbò wọn lórí street wọn. So I set out láti lọ investigate.
Ẹ jọ̀ọ́, ẹ má sọ fún mi pé òkú ìyàwó mi lè rí or something.
No, that can't be. God forbid.
Yes.
God forbid.
I'm sorry to inform you. Ìyàwó yín.
Korede, Korede, mo mọ̀.
Allah!
Onílé
Don't cause more damages, Joe.
Allah!
Don't cause more damages.
ohun
Eh, mo mọ̀, mo mọ̀, mo mọ̀, mo mọ̀ sẹ́, take
Allah!
ẹni sàn kò
it easy. Jọ̀ọ́,
Allah!
sórùlé
jọ̀ọ́, jọ̀ọ́, má cause damages fún ẹ, jọ̀ọ́.
tọ̀ ní àgbóhùn onílé. Ara màlà fẹ́ gbọ́ tẹ́lẹ̀,
Knock am well.
À ń bọ̀ o, à ń bọ̀ o, àwọn ta ni?
àdàgèrè máa gbọ́ tẹ́lẹ̀ ẹja.
À ń bọ̀.
Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ mi wọn ò ní gbọ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Alpha nígà.
Ta ni nígà? Ah, ó ti yé mi. Sẹ́ẹ̀rì ẹ ti ṣoògùn lò, èmi ò ṣe nígà. Tó ti yẹyin tẹ́ bá ti lọ sí club àbí tẹ́ mọ̀nà club, ah, nǹkan tán sọ fún yín nù. Wọ́n ní má fà má fà ẹ lọ fà, má gbé má gbé ẹ lọ gbé. Òun lẹ ti lọ gbé nìsín, ẹ ti ṣe ọ̀nà club lọ. Ilé ní bíbá ìkó ń ṣe club.
Swa ẹlẹ́jọ́ wẹ́wẹ́ àwọn olélè. Ta ló ń bẹ̀rẹ̀ sọ̀rọ̀ tó ń rojọ́ wèrè? Mi ò fẹ́ máa láìkí ó ti lè rojọ́ jù. Gbà kó fọ́ guy tó bá ti dé kó lè jíṣẹ́ pọ́n mú lẹ́tà wá fún.
Ẹ àwọn kan wo ẹjọ sẹ́yìn olórúkọ ni, ṣé NEPA lẹ ti ń ṣiṣẹ́ ni? Àwọn tó ń pín lẹ́tà gan, wọ́n máa ń lo ọ̀kadà àbí kán lo mọ́tò, torí prepaid làwa ló ń bí. Àwọn NEPA ò kí mú lẹ́tà wá. Àwọn tó bá wá fẹ́ mú lẹ́tà wá láti ìlú òyìnbó gan, wọ́n ti lo text message àbí kán ṣe group chat.
Láyé, kí ló ṣe ẹ́ tó kàn rojọ́ ó ṣe? Wọ́n ti fún ìyá ẹ̀ ní lẹ́tà ẹ̀ tó gbé ẹ síbi tó bá ti dé, kó dẹ̀ fún ẹni tó gbé ẹ sílé, ó yá wèrè ni.
Ta ló mégun wá? Ẹ wo, ayé ò ní mú wa o.
Ọ̀gbẹ́ni ṣàlàyé master, kí ló ṣẹlẹ̀? Tọ́gẹ̀ bá ti dé kó fún un.
Ah, ah, yé yé yé,
Àwọn olóbẹ̀ sọ pé tọ́gẹ̀ bá ti dé kó sọ pé wọ́n mú lẹ́tà wá wá ṣó ṣó sórí ẹ pé ṣá.
Máa láì tètè ìyá ẹ̀.
ah, Láì tí etí yẹ ẹ bá ṣe sọ etí ìyá mi di Arizona. Ah, ẹ láì tí etí ìyá mi ẹ ayé òní wọn bí tẹ́ tọ́jú kó lóyún sí o, àbí kí ni gbogbo eléyìí báyìí náà? Adébíbà, níbo lẹ ti mú lẹ́tà wá? Ẹ sọ kankan, ẹ kàn fi lẹ́tà lẹ̀ ni. Ah, kí ni gbogbo sí ganan? Ẹ wo fìlà mi, ẹ gbá fìlà síbẹ̀ yẹn ní sí sẹ́mi ni kí lọ́ọ́ mú fúnra mi ni. Kí ni gbogbo sí iná? Ẹ wo, ẹ ló ẹ ló ẹ wá mú fìlà tẹ gbá síbí o. Ṣòkòtò ní òdòǹdì yẹn, á dẹ̀ ra ṣòkòtò sáìsì ẹ̀, ó tún máa ká lòlò dání. Àti ẹ̀wọ̀n bóyá òun ló kọ lẹ́tà ṣé ẹ náà lolúwo fi ka lẹ́tà láì ṣe bàbá location bus. Níbo náà ti wá ganan? Àmọ́ bí tán ti rí lẹ́tà bẹ́ẹ̀ ṣe wà, mo dẹ̀ fẹ́ ṣàdúrà fún yín ni pé ayé òní mọ̀ bí tẹ́ tọ́jú kó lóyún sí o, kó lọ ọdún 2, wọn ò ní gbé lọ lójijì.
Márùn ló bẹ̀rù, má dáwọ́lé. Ojú ọjọ́ ń pòyì, ọjọ́ dẹ̀ ń lọ. A márùn lóògùn ẹrù, ó má dáwọ́lé. Ayé ń dógó lọ, ojú ọjọ́ ń pòyì, kò yé ní mọ́.
Hello? Hello?
Bọ̀bọ̀ Alpha.
Sorry, who is this?
Mo ní kí n kí ẹ ní pé o kú ọ̀rọ̀ èèyàn ìyàwó àtọmọ ẹ̀. Mo dẹ̀ fẹ́ kó mọ̀ pé I'm coming for you.
Sorry, ẹ jọ̀ọ́, ta ló ń sọ̀rọ̀?
Never mind.
Hello? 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 Who is this again? Who is this again? Who is this again? Huh? Who is this again? Who is this?
Ọ̀gá, mo sọ fún wọn pé kò sí problem nípa lè handle ẹ̀, ṣùgbọ́n wọ́n insist nípa àwọn fẹ́ rí yín.
Nǹkan tí mo ṣàlàyé fún yẹn sá, because mo ní mo prefer láti rí leader of the team. Ẹ mọ̀ pé yìí ni mo mójú ẹ̀.
IPO, since ó yẹ pé ẹ̀yin lẹ wà ní the matter yìí láti bẹ̀rẹ̀, so that is why we came, so that you can look into it for us.
Okay, Mr. Korede.
Sir.
Ẹ dẹ̀ ní ẹ ní idea ẹni tó bá yín sọ̀rọ̀ lórí fóònù?
At all.
Kò dẹ̀ dárúkọ ẹ̀.
At all, sir. Mo lè trace voice yẹn at all. And mo try láti béèrè ta ló ń sọ̀rọ̀, kí lórúkọ ẹni yẹn cut phone mi. Mo dẹ̀ try láti pe nọ́mbà yẹn padà, nọ́mbà yẹn ò lọ mọ́. The only thing tí mo dẹ̀ ṣàkíyèsí ni pé a day before that, gate man mi fún mi ní lẹ́tà kan náà, obìnrin méjì kan ni wọ́n mú lẹ́tà yẹn wá. So the following day ni mo tún receive call pé òun fẹ́ pa mí or something. Mo ṣe pé ọ̀rẹ́ mi pé kó jẹ́ ká máa bọ̀ níbí, ẹ jọ̀ọ́ ẹ ṣàánú mi. Ẹ má yẹ kó pa mí, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. I don't want to die.
Mr. Korede, ẹ ní sùúrù, ẹ ní sùúrù.
Mo fẹ́ calm down, ara mi ò calm down.
Mr. Korede, ṣé ẹ lè bá mi rò ó sọ́tún sósì bóyá ẹ̀yin àti ẹnìkan ní fà kí n fà á, bóyá iṣẹ́ àbí nǹkan kan tẹ́jọ́ ń fà mọ́ra yín lọ́wọ́ or something?
At all.
No.
Ìbéèrè lọ́wọ́ ẹ̀, I'm a very gentleman.
No.
I'm a very gentleman. Mo ní ẹnì kankan tí mo ń bá fa anything. And as a matter of fact, mo ní obìnrin kankan. Kò sọ́bìnrin kankan tí mo lè sọ pé mi àti ẹ̀jọ́ ní gbọ́n mi sí omi ọ̀tọ̀.
Korede, jẹ́ ká tó wò from this point. Torí pé obìnrin ló ń pè ẹ́, obìnrin ló wá drop letter. Omi ìpò obìnrin ló wà nídìí ọ̀rọ̀ yìí o. Ṣọ́ra àwọn criminals yìí tó wá fẹ́ carry out evil deals operation wọn, kò sí ọ̀nà tí wọ́n lè gbé gbà.
Good point, good point. Mr. Korede, at this point, a máa ní láti gba nọ́mbà yín yẹn ká lè monitor gbogbo calls yín from now on.
Exactly. Exactly. That will help.
Máa fún yín.
Pé Kíkẹ́ fún mi kó wá gba gbogbo data yẹn sílẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ tó please, abeg you, ọlọ́pàá, ẹ má yẹ kó pa mí.
Má worry ṣe wọn lè kò lè sí nǹkan tó máa ṣe é.
Mr.
Kò sí nǹkan tó máa ṣe é sẹ́.
Korede, Mr. Korede, We'll get to the root of this matter.
Sir. Ẹ jọ̀ọ́, ẹ kọ́ bá ń get omi. I need to take water. I need water. I need water.
Mr. Korede.
Ọ̀gbẹ́ni, o fẹ́ gbáyé àbò fẹ́ kú?
Sorry, mo fẹ́ gbáyé.
O fẹ́ kú àbò fẹ́ gbáyé?
Ẹ jọ̀ọ́, mo fẹ́ gbáyé, please. Mo fẹ́ gbáyé.
Tó bá jẹ́ pé o fẹ́ gbáyé, gbogbo nǹkan tí bá ní kò ṣe òun ló máa ṣe.
All right, all right.
Start mọ́tò yẹn sìn.
Okay, immediately, immediately.
Drive safe. Move.
Ayé kan sọ kò lẹ́yẹ ni. Gbẹ́gẹ́dẹ́rẹ́ ayé ló kẹ́sìn lóró.
Please, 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 please.
Drive safe.
Ayé ló sọ gbádọ̀ bùn o. Ẹ̀gẹ́ ṣì gẹ̀ṣẹ̀ tán. Ó mú mi dàgbà omi ojú mi lẹ̀. Ó mú mi dé àgbàdá omi òjò mi lẹ̀. Bẹ́ẹ̀ it's clear to you pé wọ́n mọ̀ wẹ́wẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ wa ti di olúwo nkoko. Àbákú àbákú rẹ̀ láṣà o. Àwàdànù sóhun ládẹ máa fi ṣe é. Àwàdànù, àwàdànù, àwàdànù. Kàkà kékù má jẹ sèse àwàdànù. Drug addict, egbògi olóró máa bẹ̀rẹ̀.
Torí ọjọ́ burúkú lọmọ burúkú ṣe ń connect.
Who wan boy stone?
Who boy stone no fit boy iron.
Tested.
Ẹ ṣé gan, mo really appreciate you.
Babe, má orí wọn wà pẹ̀lú ẹ̀. Ìwọ tí mọ èèyàn, ó dẹ̀ jẹ́ èèyàn, ó dẹ̀ ọdọ pé jàǹfààní èèyàn náà má fọ̀.
Mo need láti free yín since that you accomplish mission wa. Sure. Mo ní details yín, máa ṣe normal.
Ẹ ká máa ká wa.
All right, obrigado.
Wáyé.
Ìjà fọlọ́njà kò mọ́lá. Why, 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 why? Mo bá dẹ́ fi gbogbo ẹ̀ lẹ̀.
Ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Why are you so tempted?
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ mà.
Why, why?
Ẹ jọ̀ọ́, ẹ wo tìkúnlẹ̀ àbí àmọ́ mọ́ mi lára, ẹ jọ̀ọ́.
Ojú rẹ̀ pọ̀rọ̀rọ̀. Ah, oh, mọ̀rọ̀ ni.
Ẹ ṣ ah
Why are you so bothered? You so bothered.
Mo yọ̀.
Bẹ́ẹ̀ kẹ̀dẹ̀rẹ̀ Ọlọ́run mi ló ń ṣohun gbogbo.
Mo yọ̀. Mo yọ̀, jọ̀ọ́, ṣàánú mi. Ṣàánú mi jọ̀ọ́, mo yọ̀, mo mọ̀ pé mo ti ṣe sẹ́lẹ̀ dáa, please. Mo yọ̀, I beg you in the name of God. Ṣàánú mi jọ̀ọ́ torí Ọlọ́run. Jọ̀ọ́ má pa mí jọ̀ọ́.
Mr. Korede.
Call me Korede, má fi Mr. sí jọ̀ọ́, call me Korede. Just call me Korede, please.
Korede.
Yes, ma.
Ó já ewúro. Ó se ewúro. Ó jẹ ewúro. Ó wá ní kò séwé tó korò tó ewúro nínú igbó.
Ìgbà ìmọ̀ ni.
Nígbà tó o mọ̀ pé ewúro korò, kí ló jẹ́ fún?
Mo yọ̀, mo fi Ọlọ́run ọba bẹ̀. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí mi yẹn, iṣẹ́ èṣù ni. Ọ̀rẹ́ mi ló tì mí. Ọ̀rẹ́ mi ló jẹ́ kí n understand pé life tí mo ti ń live yẹn, pé mi ò ní lè fẹ́ èèyàn bíi tẹ́ pé because pé ò ní lè fi drugs sílẹ̀.
Uncle Kóredé, ẹ̀yin lẹ ń sọ̀rọ̀ báyìí. Ṣé mo pọkọ́ wọn lóde ni ọ̀pọ̀lọ́ ṣe gbé tiẹ̀ kùn sẹ́yìn ni?
Ẹ̀wọ̀n ṣàbí ẹ jẹ́ kí n rọra máa tẹ̀lé nǹkan mi kiri kó wá lọ gbà lọ́wọ́ mi.
Mo get ẹ. Mo get ẹ.
Ó fi Ruth abọ́kọ̀ kulẹ̀. Ṣé o rí bó ṣe wà yìí? Ibi tí òun bá mi lọ nìkan ní ọ́fíìsì. Kò síbi tí mò ń lọ láyé yìí. Ó ń tẹ̀lé mi lọ. Ṣé o ti rí pé lè Kórèdé mo ń bọ̀? Ó ti rí sí à ń báyìí.
Yes.
Tó ọ̀rẹ́, kí ni kí n fi ṣe yín lálejò because ní mi gan dùn ni.
Kí ló funny? Oh, that reminds me. Kórèdé, mo dọ́fíìsì ẹ lánàá. Wọ́n sọ pé ó wà sọ́fíìsì lánàá. Kí ló ṣẹlẹ̀?
Ọmọ, get as e be that yesterday, àná ò dáa rárá. Mo Jones ni. Oh yeah.
Jones! So Jones tó ti ń di ọ́fíìsì ẹ níṣẹ́ tí mo ṣe bẹ́ẹ̀ get. Mo sọ pé ò ní fẹ́ lose iṣẹ́ ìṣá. Eh? Eh? There is no gain in drugs than destruction. Trust me.
O nídìí gbogbo ilé tó ń ṣe lójú girlfriend ẹ or something ló ti ń sọ gbóró nǹkan báyìí náà kò necessary now.
Uncle Kóredé ìfọ́níṣà. Bọ̀ ẹ̀yin náà fi bò náà.
Inú mi kàn dùn ni.
Inú ẹ̀ kàn dùn ni.
Inú mi kàn dùn ni.
Dúnà dúnà wà dúnà. Ta ló mọ̀ wọ tí ò ní mọ̀ mọ ohun tó ń ṣe? Kóredé, anybody, kò sí èèyàn tó mọ̀ ẹ́ tí ò mọ̀.
Ọmọ, mo ti cast nìyẹn o.
Wo ojú bẹ́ẹ̀ lọ, ṣé orí bí inú ẹ ṣe ń dùn yìí?
Everybody ló mọ̀ pé mo ń gbọ́jà.
Casablanca gangan ni ẹ.
Inú mi kàn dùn ni. Inú mi kàn dùn ni.
Akóredé, omi ló wá ń mu lẹ́nu ọjọ́ mẹ́ta yìí báyìí.
Ah, omi lẹ̀rọ.
Ẹ̀ẹ́n.
Mo ti fèsù sílẹ̀ pẹ̀lú iṣẹ́ ọwọ́ ẹ̀.
Bottle water. Ọlọ́run ṣe o.
Lọ́wọ́ yìí tí mo wà yìí, lẹ́yìn kí n lọ síbi iṣẹ́ mi, kí n jẹun, kí n dẹ̀ mú mi.
Wow, Uncle Kóredé, gba yín dúpẹ́ gan-an. Ogun tó dẹ̀ ti ṣẹ́ ni kò tún ń gbérí mọ́.
Àmín.
Àmín.
Wo ọ̀rẹ́, ebi ń pa mí gan. Kí ni mo lè jẹ nílé ẹ̀ yìí? Ebi ń pa mí.
Issue tó wà nílẹ̀ ni pé oúnjẹ wà nílẹ̀, but bóyá kí n wọ kitchen kí n dáná.
Uncle Kóredé tí mo wà ń bí báyìí, kí ló tẹ fẹ́ wọ kitchen now?
Angie, ilé nílé ẹ̀,
Baby. Okay.
kitchen ẹ̀ nìyẹn, feel comfortable. Dáná fún wa ká jẹ.
Mo ní kí n má stress Anjola tẹ́lẹ̀ ni.
Uh-uh.
Ìyẹn ò ń ṣe problem now. Kí ló wà létí mo lè sè?
Ah, kò sí nǹkan tí ó sì ń lé ráìsì wà ń lé, mo ní sẹ̀mó dẹ̀mú látànú freezer àti ẹja, chicken, turkey, kò sí tó fẹ́ ń bẹ̀ tí wọ́n.
Semo bad now, baby.
No problem.
All right.
Make yourself comfortable. Eh?
Okay, baby.
Ilé ẹ̀ náà ló wà o.
Give me some minutes, please.
Angie.
Baby, all right.
Ọ̀rẹ́, ìwọ ló yẹ kí n tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kòrédé.
Ọpẹ́lọpẹ́ Ọlọ́run, ọpẹ́lọpẹ́ ẹ̀.
Owó Ọlọ́run ní ká dúpẹ́ lọ́wọ́ ẹ̀. What are friends for? Tó bá jẹ́ mi náà ni, wàá ṣe jù bẹ́ẹ̀ lọ fún mi. Báwo wá lọ̀rọ̀ mo yọ̀?
Iṣẹ́ ẹ̀ kan ṣo tí mo ní lásìkò yìí nìyẹn. Mo yẹ ready láti fi drugs sílẹ̀ rárá, like ó ń peléke sí i lára ẹni. Mo dẹ̀ rí i pé tí mo ṣe ń try láti avoid ẹ̀ kò really fẹ́ easy because kò fẹ́ fi mí lẹ̀ rárá.
No, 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 no.
Ọ̀rẹ́, tá a bá dẹ̀ ní ká rò, máa kí n parọ́ fún ẹ. Ó mọ̀ pé mi ni mo bá yẹ ọmọ yìí jẹ́. Èmi náà ni mo kọ́ nu gbogbo kìíní now èmi ti di born again. Òun sì ó ti dògbólògbó nínú ẹ̀, kò fẹ́ fi sílẹ̀. So ibi tí mo ti ní issue gangan ni mi mọ̀ kí ni nǹkan tí mo fẹ́ ṣe gangan pẹ̀lú mi àti ẹ̀ báyìí.
O kọ́ ní anything. Sórí gbogbo nǹkan tó ń sọ yẹn, ẹ kò ń sọ̀rọ̀. Ìwọ kọ́ ni ṣé àgùntàn tó bá bá já rìn àjẹgbẹ́, ìwọ kọ́ ni force ẹ̀jẹ̀gbẹ́ náà. Life tiẹ̀ nìyẹn, látàyédáyé ẹ lèèyàn ti ń date obìnrin, nothing split. Kóredé, let your past pass. If you do not allow your past to pass, ó máa wà nínú shit yẹn forever ni. Ó force ẹ into it. So òun náà ní pleasure tó ń rí inú ẹ̀. Now ọ̀rọ̀ ti di báyìí, ó ti end láàrin yín, kó máa bá tiẹ̀ lọ.
Má tiẹ̀ rò rárá, má fún ní second thought rárá.
Kó máa bá tiẹ̀ lọ.
Kó máa bá tiẹ̀ lọ now.
Just like that.
Yes, just like that. O máa fi sílẹ̀. Let your past pass. If you don't allow your past to pass, you are back in that shit.
Help me, God. Ọlọ́run.
Nǹkan tó ṣẹlẹ̀ ní.
Shut up!
Ah, jọ torí Ọlọ́run, mo yọ̀. Mi ò mú fọlọ́run bàbá, anything tó bá fẹ́ kí n ṣe máa ṣe. Jọ torí, okay, but ready láti fẹ́.
Bẹ́ẹ̀ni ẹ sọ̀rọ̀.
O lè fún mi ní jọ torí Ọlọ́run.
Tó bá tún sọ ọ̀rọ̀ kan níbi tó wà yẹn, I'll blow your brains off.
I know you can do that.
Ẹni tá a kọ́ níkà tó ṣèkà, ó ti níkàánú tẹ́lẹ̀ ni.
Moyo, Moyo, please. Okay, Moyo, jọ torí Ọlọ́run, anything you want me to do, I will do, please. I beg you in the name of God.
Ikú fẹ́ palápàtà, ó ń bẹ̀rù, ó ń banújẹ́. Èyí ọmọ ẹranko tóun náà ti dá lóró ńkọ́?
Please, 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 please. I beg you in the name of God, please. Jọ torí Ọlọ́run, okay, mo promise ìyàwó mi màá fẹ́ padà.
Ta ni ìyàwó ẹ̀?
Màá fẹ́ padà.
Are you mad? Ta ni ìyàwó ẹ̀?
You are my wife.
Ta ni ìyàwó ẹ̀?
You are my life.
So nísìnyí o lè pè mí níyàwó ẹ̀ àbí?
You are my everything.
Shut up! Shut up!
Okay.
Ìwọ. Lẹ́yìn ìgbà tó kọ́ mi ní drugs tán, ó wá sọ pé o lè fẹ́ drug addict. Àbí bẹ́ẹ̀ kọ́?
I'm sorry.
Ṣorí jẹ́ kí n sọ fún ẹ. Kàkà kéku má jẹ́ sísìn, àá fi ṣàwàdànù ni.
Wọ́n ṣe jọ̀jọ́ káwọn ìjọba bá a dá sí jọ.
Ó ti pọlọ́pàá àbí?
Èmi kọ́ lọ́kọ́ gbogbo.
Kó tó da fánù, ó yẹ kó rántí pé ìwọ náà máa fi kú.
Ẹni sọkò sórùlé onílé, dandan ní agbóhùn onílé.
Officer.
Ẹni sọkò
Come here.
Òun nìyẹn. You killed my friend. You killed his wife. You murdered his son. You are a murderer. Ẹ̀wù ẹ̀mú dáadáa pààyàn ni o.
Àdàgèrè máa gbọ́ tẹnu ẹja.
Jọ̀bọ́ tó wà láyé yẹn.
Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ mi wọ̀ ní gbọ́. Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀
Now move it gently.
Move it.
Oh, drug addict.
You heard him. Move.
Oh, drug addicts.
Slowly.
Mo ní kémi move sí ẹ.
Wẹ́lẹ́wẹ́lẹ́ ibi àfojúsí ọ lọ́lẹ̀ má bà bẹ́ẹ̀. Ayé ló kẹ́sì lóró, ẹṣin oníkà. Ẹṣin oníkà ayé ló kẹ́.
Mo yọ̀, kí ló jẹ́? Kí ló dé tó dánwó eléyìí wo làṣà? Ìwọ bò ìbò bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, ó gbọ́rọ̀ sí mi lẹ́nu. Ṣé o ráyè ẹ̀ báyìí? Ẹ́ ṣé léyìí tó ṣe ìṣe kò ti lágbára jù? Ẹ́ pààyàn, mo dáràn.
Màámi, oró tí Kóredé dá mi ni mo dá.
Ọmọ orun òkun mi o, orun òkun mi mẹ́. Ebi kí ni mi tún ti ń lé o, let's do more. Stop all this thing now, let's do more. Mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ kó tó lọ ṣanra pé mo sì lè fẹ́ ṣe sí.
Kóredé, what is it now? Kí ló tún fẹ́? Ṣó fẹ́ pa mí ni? Ó ti rẹ̀ mí now. I'm tired. Ah.
You can't be tired now. Kí ló dé tó jẹ́ pé o kì í jíjà bí mi ṣe máa ń jíjà? Kí ló dé tó kì í máa ń sí ní same page pẹ̀lú mi? Ẹ́ bá a ṣe jọ wà yìí, kíní yìí ló yẹ ká máa ń ló yẹ ká máa ṣe, òun ló máa jẹ́ ká máa ginger, like. What is
Wo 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 wo, èmi ò sí fáwàdà ẹ̀ lálẹ́ yìí. Ó ti rẹ̀ mí, mo fẹ́ sùn. Ah, gbogbo ara ló ń ro mí. I'm tired.
Baby, tó bá sọ pé òní gbà wo, màá login látẹ̀yìn o.
Wo, ìwọ ló mọ̀, mo fẹ́ bọ̀kọ̀ tí log out already.
Màá login látẹ̀yìn. Tó bá login látẹ̀yìn, tó bá pa tán dé, màá tú pọ̀pọ̀ sí everywhere.
Oh, Kóredé, stop it now. Ó ti rẹ̀ mí. Ah.
Àwọn èèyàn máa dọ̀rọ̀ mi ṣá.
Títí.
Yes, baby.
Mo fẹ́ bá ẹ sọ̀rọ̀ kan tó wà important ni. Ṣòro ọ̀rọ̀ tí mo fẹ́ bá ẹ sọ yìí, ó ti ń bá fún mi for so long, but mo ń dúró de right time tí màá rí ẹ. Ṣo mọ̀ pé ìwọ nìkan náà lọ̀rẹ́ tí mo ní, torí mi ì fẹ́ dédé discuss ẹ pẹ̀lú any other person.
Babe, you're free to ask. What are friends for?
Okay. Tí boyfriend bá sọ fún girlfriend ẹ pé kò satisfy òun sexually, tó dẹ̀ ń complain every time, tó ń complain bitterly, kí ni kóbìnrin yẹn ṣe?
Irú obìnrin báyẹn, ó really need láti upgrade. Ṣé o mọ̀ pé tó bá ti bọ́ sórí orí bed, àwọn ọkùnrin wọn ò fi nǹkan báyẹn ṣeré? And moreover, ṣé kí n ṣe ìwọ kọ́ ló ṣẹlẹ̀ sí?
Baby girl, má jẹ́ kí n parọ́ fún ẹ. Mi ṣe lè máa parọ́ fún ẹ, àti ọ̀rẹ́ wa ti ju gbogbo level yẹn lọ. Èmi ni.
Really?
Bẹ́ẹ̀ ni.
Ah, ọ̀rẹ́ mi.
Kóredé ni, ó ń complain pé mi wà active tó in bed. Pé mi kì í, ó máa ń tètè rẹ̀ mí, mi mọ eré, mi mọ anything ṣe. Every time ló máa ń complain and I don't know what to do. Kí ló fi pé mo lè ṣe?
Ọ̀rẹ́, ṣé o fẹ́ kí n parọ́ fún ẹ? Tó bá really need láti keep relationship ẹ, o really need láti upgrade.
Kí n upgrade?
Yes.
Mo yọ̀. Láti ẹ̀kọ́ ṣe fẹ́ ṣera ẹ léṣe ni.
Baby. Ṣé o mọ̀ pé gbà tó dé lẹ́ẹ̀kan, mo sọ fún ẹ pé mo múra ẹ sílẹ̀.
Mo dẹ̀ sọ fún immediately pé mo ti jáde látàárọ̀, pó ti rẹ̀ mí.
Baby,
Pé mo ò ní lè ṣe nǹkan kan.
Kò ní lè rẹ̀ ẹ́. Ah ah. Sórí alẹ́, èmi àti ẹ ni.
Baby, o ti ń fa kínní yìí láti ẹ̀kan tí ń tẹ̀lé, it's over 30 minutes now. Ṣé fẹ́ ṣe ra ẹ léṣe ni? Ṣé kìí ṣe torí tèmi ló ṣe ń try láti di machine? Ó fẹ́ di gazap. That's not gonna be possible, okay? Don't stress yourself. I'm not in for that. Ó ti rẹ̀ mí.
Babe.
Stop. Stop, stop, stop. Ó ti rẹ̀ mí sílẹ̀.
Ó ṣe anything náà, ó ṣe máa rẹ̀ ẹ́.
Oh.
Kóredé. We are bucking.
Stop it now. Stop. Come on. Stop it. I don't like it.
Kóredé
I said I'm tired.
Kí ló wọ́n fẹ́ ká máa ṣe ń bí báyìí? Baby, ó sọ pé a need láti sọ̀rọ̀. So, what's up?
Yeah, mo sọ bẹ́ẹ̀. Ó tún ti lámọ́lé.
Ah ah, kí ló wà ń bẹ̀? You know I need to always stay happy for you now. Normal level ni, kò sí nǹkan tó wà ń bẹ̀.
Okay, so quick one. Mo wò pé mo ní láti bá ẹ sọ àwọn ọ̀rọ̀ kan. Tó bá ṣàkíyèsí láti ìgbà tí mo ti get iṣẹ́, wàá rí i pé many things ti change nípa mi.
Many things to change nípa ẹ lóòótọ́. But mo understand bóyá nítorí iṣẹ́ ẹ ni ṣùgbọ́n you're just trying to get used to it. Mo fi pé bóyá o ní time ni. Ọmọ mi nìyẹn náà, kò síbi tó ń lọ.
Okay, fine. So there is something I need to tell you. So because mi fẹ́ kó máa lọ gbọ́ níta.
Okay.
At times, ogun ọmọdé ò kì í ṣeré fógún ọdún, bí àwọn Yorùbá ṣe máa ń sọ. So mo ń planning pé next week lágbára Ọlọ́run mo máa ṣe wedding. So, mo wá ní kí n ṣàlàyé fún ẹ pé Ọlọ́run á ṣọ̀nà tí ẹni rere.
Ọlọ́run á pèsè ọkọ tiẹ̀ náà fún ẹ.
Kórèdé. Ó máa ṣe wedding ní next week. Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ comedy? Àbó tí act ni?
Ṣé mo jọ actor lójú ẹni àbí mo jọ Kesari tó ń act fún mi? I don't get. Nǹkan méjì tí ò jọra wọn lèmi àti ẹ à ní lè jọ fẹ́ra wa mọ́, ó ní láti wọkọ̀ tiẹ̀ síwájú. Mo dẹ̀ fẹ́ kó bá ẹ lójijì kó máa lọ gbọ́ níta.
Kórèdé, stop it! Ṣorí joke yìí tí ó ti heavy jù. Baby, àbó ń plan láti surprise mi ni tí mi mọ̀.
Ṣé máa ń fi wedding surprise èèyàn ni?
Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀.
Sorry, can you just go down, please? Mo náà nǹkan mi tí mo fẹ́ ṣe, àwọn nǹkan tí mo fẹ́ try láti sọ fún yín ni mo ti sọ fún yín. I'm done with you, so mo ti ń plan láti tẹ̀síwájú pẹ̀lú life mi. So and that's all.
Are you saying I should get down?
Yes, I'm saying you should get down.
Ah, Kórèdé.
Try to understand. O gbọ́ nǹkan tí mò ń sọ fún ẹ ni. Mo ní mo fẹ́ ṣe wedding, mo fẹ́ ṣe wedding. Jẹ́ kí ọjà tó ń gbé yẹn jẹ́ kó iṣẹ́ lórí ẹ̀, jẹ́ kó try láti sink ọ̀rọ̀ tí mò ń sọ sínú brain ẹ. I said I'm done with you. Gbogbo ìsàlẹ̀ ojú ẹ bó ṣe pọ́n all the time. Ọjọ́ wo ló fẹ́ ṣe gbogbo ilé ìdá, man? Mo ò ní interest mọ́. I need to move on, man.
Ah, ṣé bí wọ́n ló kọ́ mi ní gbogbo kinní náà? Ìwọ ló kọ́ mi bóyá ń fa drugs.
And reason ni mo ń sọ fún yín pé a lè jọ fẹ́ra mọ́ kó fún ọkọ̀ tiẹ̀ síwájú.
Ṣé òun try láti surprise mi ni? Ah!
Get out, I said.
Ah! Mami, jẹ́jẹ́ mi ni mo wà tí Kórèdé initiate mi sí drug.
Baby.
Yes, babe.
And I can't find my true love again. Now you dey torture my body.
Baby.
You dey finger my brain, baby.
Yes, babe.
I'm sure you love me so much.
Ọmọ ọlọ́jà mọ̀ pé
Of course. You know I love you.
láwọ̀ ní irinwó ojúrin lọ.
If you truly love me,
I remember the day you gbé mi travel.
o ní láti sọjí, o ní láti máa ginger pẹ̀lú mi, baby.
Òmùgbàmù
O ní láti máa ṣàwọn nǹkan tí mò ń ṣe, a ní láti jọ máa dé gbogbo àwọn area yìí.
ó wá gbé mi débi odò yẹ
So that wàá lè wà ní same page pẹ̀lú mi.
And it's clear to you pé wọ́n mọ̀ wẹ́wẹ́.
Kórèdé, ṣé nǹkan tó ń try láti sọ ni pé kí n máa fa drugs?
Come on. Kò séèyàn tó ń pè ní drug. It is just to make ourselves happy. You don't get. Ó máa gbé ẹ dáwọn area kan tó pé wò ó dé rí. Máa gbé ẹ dáwọn area kan tó pé àwọn èèyàn tó máa rí ń bẹ, inú tí ẹ̀gbọ́n máa dùn. Hmm? Baby, if you know you love me, you can do this for me.
Ah, Kórèdé, this has nothing to do with love.
Yes.
Nǹkan tí wọ́n ń ṣe tí mò ń bẹ wí sí, ó tún wá fẹ́ kí èmi náà máa ṣe. Come on.
Baby, tó bá mọ̀ pé lóòótọ́ o love me, o dẹ̀ fẹ́ kí mi àti ẹ fẹ́ra, jẹ́ ká jọ máa dé àwọn area yìí.
Yeah?
I want you to come to same lane with me. A lè jọ wà lọ́nà kan náà.
We are on the same page already, Kórèdé.
We are not on the same page already. Please, baby. Irú gbogbo bó ṣe máa ń rẹ̀ ẹ́ tó bá dé eré orí bẹ́ẹ̀dì yẹn. Ọlápẹ́ ò kí ń gbọ́jà ni, tó bá ń gbọ́jà, ìwọ náà máa strong bí èmi náà.
Kórèdé, stop ẹ̀. Mi like nǹkan tó ń sọ yìí.
Ẹni sọ kò sórùlé onílé. Dandan ní agbóhùn onílé.
Baby, if you know you truly want me, you have to do this with me.
Ẹni sọ kò sórùlé onílé.
I'm serious.
Dandan ní agbóhùn onílé.
Are you threatening me, Kórèdé?
I'm not.
Ara màlà fẹ́ gbọ́ tẹnu apẹni.
I'm just telling you what I want. And if you know you want me,
Àdàgèrè máa gbọ́ tẹnu ẹja.
you have to come to my school.
Bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ mi wò
Màá tún lè gbé ẹ dáwọn area kan, àwọn school tí ẹ kò ti máa train.
bẹ́ẹ̀ bá bẹ́ẹ̀ mi wò ní.
Tí ẹ kò ọ̀gán inú ẹ máa dùn. Ó ti yẹ máa gbé ẹ dáwọn ojúlé sójúlé kan, àwọn ọ̀dẹ̀dẹ̀ sọ́dẹ̀dẹ̀.
Oh, drug addict.
So we can just feel good together.
Oh, drug addict. Oh, drug addict.
Ojú ń tì mí, I swear.
Oh, drug addict.
Kórèdé.
Ọmọdé méjì ń ṣeré lélẹ́lẹ́lẹ́. Wọ́n Ṣeré wẹ̀lẹ́wẹ̀lẹ́ ibi àfojúsí ọ ló lè má bà bẹ́ẹ̀.
Ga o. Kíkọ́ sáré ló ṣẹlẹ̀ kan. Ah, yeah, you drop me for here now.
Mama, see. Before you pay me, I talk am. After you pay me again, I still love them. Mafa, mafa, lafa, it's for children. I love her.
Ó lọ fún àfọmọtẹ́sẹ̀ ò bá dúró dáadáa.
Baby, you give me the code. Tó bá fẹ́ gbé 5, o ní láti bẹ̀rẹ̀ láti 1. Gradually, ó máa mọ́ra.
Wọ́n mọ́ra.
But tó bá bẹ̀rẹ̀ láti 5, baby, ìyẹn lọ fà gan-an.
Ó lọ fà á. Ó lọ fà á.
Bẹ́ẹ̀ ni, ó lọ fà á.
Ó lọ fà á.
Hello. Baby. How far now? Lórí ibi ṣe wà yìí, mo ti wà ọ́ ní o. Ẹ farabalẹ̀, farabalẹ̀. It's not a matter of pé o ti ń bọ̀. Iṣẹ́ tó wà nílẹ̀ yìí yóò lè dá ṣe. Ọkọ máa ṣe ẹ̀kú kan fún mi tó bá ti ń bọ̀. Kọ̀wá mi káwọn sàábì ẹ̀ dání. Àwọn tó lè kọrin mọ́jú tí iṣẹ́ wọn ò ní lànà. Àwọn tó bá mi fọ̀bẹ̀fọ̀bẹ̀ tó máa lábẹ̀ lábẹ̀. Ó yẹ kó ti yí ẹ̀, àwọn tó mọ gíla o. Wọ́n lọ gbé 2 minute noodles wá báyà yín o. Ajé Ọlọ́run, everything go balance. Ó ṣe ọmọ ìyá mi. Wọ́n gba fóònù mi gbọ́dọ̀ làwọn lè. Ah! Ọmọ, get like dey do me o.
Onísìgá padà fọ́fọ́ nígbó. Onígbó fọ́fọ́ l'Arizona. Ará Arizona kan tún wá padà fọ́fọ́ nílà. Ìyá onílàs àti gbogbo fámílì àwọn onílàs wọ́n tún wá padà fọ́fọ́ ní bàbá. Bàbá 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 ni bàbá wọn máa máa jẹ́ bàbá.
Nígbà tó wá yá, ó lóun ti di changed person, òun ti ríṣẹ́, òun ti wà responsible, òun ò lè fẹ́ drug addict. Mami, ó ti gbàgbé pé òun ló initiate mi sí drug. Ó wá lóun ti léèyàn tó ń fẹ́ fẹ́. Kórédé lọ marry, ó bímọ, ó ní happy home, ó wá fi èmi sílẹ̀. Èmi ò dẹ̀ ríyàn fẹ́ mi. Àbí ló fẹ́ fẹ́ obìnrin tí ò lè bímọ? Kò possible, mi ò ní gbà, mami.
Ẹ gbà mí, ta ló sọ fún? Ṣó bá mi sọ? Ṣó sọ tó ń sọ yìí? Hey! Mo yọ ti pa mí.
Mami, ẹ wò ó, mi ò ní gbà. Akíndé jọmọ fìlà káṣáyé rẹ. Láyéláyé, never.
Ah, ẹ wò, ẹ jọ̀ọ́ bàbá mi, torí Ọlọ́run. Ibi tọ́rọ̀ gbé dé, kí ni mo máa ṣe? Ẹ ràn mí lọ́wọ́, kí ni mo ṣe fẹ́ ṣe báyìí tọ́mọ yìí máa bọ́nu wàhálà yìí? Ẹ jọ̀ọ́.
Màmá, problem ńlá gidi ni o. Murder case là ń sọ̀rọ̀ yìí o. Multiple one at that. Advice tí mo kàn lè fún yín ni pé ẹ get competent lawyer. Kẹ́lẹ̀ pàdé ẹ̀ nílé ẹjọ́.
Ilé ẹjọ́? Ọ̀rọ̀ mi lọ ilé ẹjọ́.
Drug addicts. Ayé gbẹ̀gẹ́ o. Ọ̀rẹ́ mi ṣòmọ̀. Ẹnu ẹyẹlẹ bá kàn gbọ́ o. Ẹ bá bọ̀ tẹnu ẹyẹ.
Ayé kan sàn kò lẹ́yẹ ni. Gbàgede ayé ló kẹ́sìn lóró. Ayé ló sọ gbádọ̀bùn o. Ẹ̀gẹ́ṣin gẹ̀ṣẹ̀ tán. Ó mú mi dàgbà omi ojú mi lẹ̀. Ó mú mi dé àgbàdá omi òjò mi lẹ̀. Bẹ́ẹ̀ it's clear to you pé wọ́n mọ̀ wẹ́wẹ́. Ọ̀rọ̀ ìfẹ́ wa ti di olúwo nkoko. Àbákú àbákú rẹ̀ láṣà o. Àwàdànù sóhun ládẹ máa fi ṣe é. Àwàdànù àwàdànù àwàdànù. Kàkà kékù má jẹ sèse àwàdànù. Drug addict egbògi